Èrò tó mi lọ sí Òjèjè. Kó bá mi kí màmá mi.
Kó bá mi kí màmá mi o.
Òjèjè. Iléèwé tó máa rán mi lọ. Òjèjè.
Shebi una don see say lala tó ròkè.
Alẹ́ pẹpẹ.
Blade. Open their eyes. Look here. Shebi una see say this place no be your fatherland now? Abi you no know say this place no be your motherland?
Na so.
After everything don do, after we don initiate you, after you don dey kampe, after that place, na this place remain. Shebi you know that? Do you know me? Who know me? You no go know me. Na me the man wey dem dey call number one.
Kapo. Number one. Number one.
Look here. Any other number one?
Na Babulala.
You know the meaning?
Yes o.
You no go know because you be baby, you be pikin wey we dey nurse. And anybody wey we nurse, we go train am how e go dey talk. Now, you, look here. Who you love pass?
My brother.
Your senior brother. Sebili, who you love pass?
I love myself.
You love yourself?
I love myself.
Oya, beat your chest. I love myself.
I love myself.
You, who you love pass?
My mom.
Your mother.
No.
You love your mother. Now, your first assignment is this. Wetin you see so? Wey dey my hand? Wetin be this?
Gun.
Gun. How Yoruba dey call am? How Yoruba dey call am?
Ìbọn, ìbọn.
Ìbọn. Wetin this gun dey do? Wetin gun dey do?
Dey kill.
E dey kill. You know say e dey kill. Now, your first assignment is this. The person wey una love most, that is the first assignment wey you go do. You go kill the person wey you love. Yes!
My mom?
Yes!
I don't love myself. Na my pastor I love most.
Eh?
Na my pastor.
No, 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 no.
I know, na my pastor.
Shut up. Shut up! The first talk wey you talk, na im be the first talk.
No second option.
No second option.
Final.
Now, see, before somebody become a man, e no dey easy.
No dey easy.
Now, give this man gun.
My mom?
Take it. Ah. Take.
Make you no fear, I go pack gunpowder inside, I go load gunpowder. I go train you how you go dey use am. Give this man. Oya, Blade, collect the light wey dey with them. Collect am one by one. Collect am.
Wetin dey worry you?
Oya, lie down. Lie down. Lie down.
Èrò tó mi lọ sí Òjèjè. Kó bá mi kí màmá mi.
Kó bá mi kí màmá mi o.
Òjèjè. Iléèwé tó máa rán mi lọ. Òjèjè. Ibi ni mo mú bọ̀ wá sún ọ̀.
Màámi, màámi, ẹ wo, mo mọ nǹkan tí mò ń sọ fún yín o. Jẹ́ ní bá ní nǹkan tẹ́ fẹ́ ṣe pé inú mi dùn sí, mò ń parọ́ fún yín ni o.
Wàhálà ẹ pọ̀ o.
Ẹ wẹ kàn ní wàhálà mi pọ̀ ni. Ah, ṣé ẹ̀yin ò, ẹ wò, ẹ jẹ́ ẹ wò báyìí. Tẹ́ bá ta kínní, tẹ́ ta kọ̀ǹtínà yìí, tẹ́ ní ẹ̀ ta. Ẹ jọ, ọjà wo lẹ fẹ́ máa ta? Ibo lẹ fẹ́ máa ta ọjà yín? Ìyẹn kan, ok, oúnjẹ wo lẹ fẹ́ máa jẹ? Ibo lẹ fẹ́ rówó fi jẹun?
Máa jẹun.
Ẹ jẹun.
Máa jẹun.
Màámi, ẹ dẹ̀ mọ condition yín, ẹ mọ health yín o. Ẹ mọ health situation yín o. Nígbà tẹ́ ẹ bá jẹun, báwo lẹ̀yin fẹ́ lo oògùn yín?
Mo máa lo oògùn, mo máa jẹun, tèmi yé mi. Ìwọ ò ṣe fi gbogbo yẹn lẹ̀ fọlọ́hun.
Ẹ màámi, mo máa ń sọ fún yín sí.
Ó mọ̀ pé ìṣe rere tiẹ̀ ló máa jọ mí lójú. Òun gangan gangan nìdùnnú mi. Jẹ́ kí n tà á.
Kí wọ́n tiẹ̀ lọ fowó yẹn ṣe nǹkan tó fẹ́ ṣe. Ọlọ́run á take care tó kù.
Madam, ṣé ẹ bínú sí mi?
Irọ́ mo.
Ẹ má bínú torí Ọlọ́run. Ẹ má bínú. Ẹ má bínú pé mo pẹ́. Ẹ gbà.
Ah, madam, owó yìí ò pé.
Ẹ má bínú.
60,000 làdéhùn èmi àti yín.
A ní kẹ́ bá mi gbà bẹ́ẹ̀ wo. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo sì fẹ́ fowó ṣe ń bí báyìí. Ẹ̀yin náà wo gbogbo bí báyìí, ó ní ìdówó. Mo sì máa yọ ọmọ block síbí, mo sì máa ṣe àwọn.
Ẹ rí pé mo ṣe ẹ̀kún ni.
Ẹ taste ti yín nìyẹn, èmi náà sì máa kú sí taste tèmi náà. Ẹ bá mi gbà bẹ́ẹ̀.
Ó dáa, mo ti gbọ́. Ẹ ṣé. Ẹ ṣé tí mo pè yín tẹ wá. Ẹ ṣé gan ni. Ṣé wàá rí nǹkan tí mo sọ fún yín jọ́sìn yẹn, mi mọ̀ bóyá ẹ ti gbà.
Ọ̀rọ̀ tá a sọ pọ̀, èwo nú ẹ̀?
Pé bóyá ẹ tiẹ̀ lè bá mi rí nǹkan kékeré kan kẹ́kọ̀ọ́ tí ẹ bá ń fi sọ̀rọ̀ owó yẹn ni.
Ah, ẹ má yẹ ká tó máa dá ọ̀rọ̀ padà sẹ́yìn. A ti sọ̀rọ̀ alert. Ọlá ọ̀rọ̀ tẹ́ bá mi sọ nípa àbúrò mi, olóyè mi náà fẹ́. Ẹ bá wo ta lọ́njọ́ yẹn, inú igbó gidigidi níbẹ̀ yẹn. Nǹkan ẹyọ kan tá a lè ṣe bẹ́ẹ̀ yẹn ò ju fish pond lọ for now. But ẹ bá mọ̀ pé kò ṣe é ṣe bá yẹ sọ lórí ibi tí a tẹ́ ẹ pé tẹ́tẹ́lẹ̀ yẹn. Ẹ kẹ́ mi lọ bóyá tó bá dìgbà mi.
Ah, irọ́, àkótó yẹn ẹ má lọ. Mo kọ, ó dá, ó dá. Àbí? Ó dá, a ti gbọ́.
Gbogbo àwọn document yẹn ló ti wà nílẹ̀.
Ó wà nílẹ̀, ó wà nílẹ̀. Ṣé máa san gbogbo ẹ̀ tán báyìí báyìí?
Ah, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni.
Bá mi san tán torí òun fẹ́ lò.
Kò sí wàhálà.
Ẹ ṣé.
Account yín kọ́?
Account tiẹ̀ náà lè máa san sí.
Tọ́dún ẹ̀. Ok.
Ẹ ṣé.
A jèrè wọn lágbára.
Àmín o, àmín o.
Ọláwọ̀ mi jábà sọ.
Àmín.
Jọ wàá pe nọ́mbà yẹn jọ.
00.
00.
5444.
5444.
982.
982. Báńkì wo ni?
Access.
Túndé Abógunlóko. Okay. Mo save báyìí, ó ti wọlé.
Ó ti wọlé.
Màmá.
Ẹ ṣé gan ni o. Ẹ ṣé, mo dúpẹ́. Àmín, àmín. Àmín o.
Èrò tó mi lọ sí òjèjè. Kó bá mi kí màmá mi.
Kó bá mi kí màmá mi o.
Òjèjè. Iléèwé tó máa rán mi lọ. Òjèjè. Ibi ni mo mú bọ̀ wá súnmọ́ o. Òjèjè. Ìwé ikú ni mo mi wá gbà wá fún ọ. Òjèjè. Mi ò rí ìwé ẹ̀rí gbà wá fún ọ. Òjèjè. Èrò tó mi lọ sí òjèjè. Òjèjè. Ẹ bá mi kí màmá mi o. Òjèjè. Èrò tó mi lọ sí òjèjè. Kó bá mi kí màmá mi.
Guy, what happened? This is your first assignment. Go and accomplish your mission. Your life or your mother's life, which one would you prefer? For you to enjoy your life, you have to kill your mother, which is your first assignment.
Òjèjè. Iléèwé tó máa rán mi lọ. Òjèjè. Ibi ni mo mú bọ̀ wá súnmọ́ o. Òjèjè. Ìwé ikú ni mo mi wá gbà wá.
Ha! Ṣé irú àtìgbà tó fẹ́ dà fún mi rè?
Màámi, ṣe rí, mi ò mọ nǹkan tí mo tún lè sọ fún yín mọ́. Nítorí pé abiyamọ ni yín. Tó bá ń wá abiyamọ tòótọ́, ẹ̀yin gangan lábiyamọ tòótọ́. Ṣé àdúrà yín lórí mi ni?
Àbí wàhálà yín lórí mi. Ah, màámi, ẹ ṣe nínú ayé mi tó pọ̀ gan-an. Ṣé nígbà tẹ talẹ̀ ẹyọ kan ṣoṣo tó kù fún yín ni? Nítorí àti lọ sí school mi. Ṣé ìgbà yẹn ni kí n sọ ni? Màámi, ẹ máa tó talẹ̀ yẹn lọ́jọ́ náà lọ́hùn. Kò sówó lọ́wọ́ yín o. Kò sí nǹkan kan lọ́wọ́ yín. Mo wá ń sọ fún yín pé, ah, màámi, ẹ ti jẹ́ kí n tiẹ̀ yọ́nú ẹ̀ fún yín. Kẹ́ fi ra oúnjẹ sílé, kẹ́yìn náà tí ẹ rí nǹkan mú sọ́wọ́. Níṣe lẹ máa ní rọ́pò ẹ̀fẹ̀. Màámi, ẹ ṣé, mo dúpẹ́. Ṣé rí nígbà tá a wà ní kékeré, ẹ máa ń sọ nǹkan kan fún mi, ẹ máa ń ní màá dirun, màá dìgbà fún yín. Mi ì tí ì dirun, mi ì tí ì dìgbà o. Nítorí pé mo sì máa dirun, mo sì máa dìgbà. Mo sì máa dé èèyàn láyé torí kí n lè tọ́jú yín. Àdúrà yín sì máa gbà lórí mi. Ṣé wàá rí gbogbo nǹkan tẹ ṣe fún mi yẹn? Tí mi ò bá tiraka nílé ayé yìí, kí n jẹ́ èèyàn, kí n múnú yín dùn, mo dàbí aláìmoore ni o. Mo wá fi ń dá yín lójú lẹ́yìn pé good result ni màá mú jáde.
Sórí ibi tọ́rọ̀ wà gangan gangan nìyẹn. Sórí ìdùnnú tèmi gangan ló ṣe mẹ́nu bà yẹn o. Because àṣeyọrí ẹ̀ gangan ni kókó. Àṣeyọrí ẹ̀ tó bá ti ṣàṣeyọrí báyìí, sórí gbogbo tó kù kéré o. Ẹ ta kíní kan ẹ̀ ta kíní kan yẹn o, torí ọmọ mo ṣe ń ṣe o. Èrè tèmi ó ń bọ̀ kọ̀ọ̀kan, àsìkò ẹ̀ ò tí ì tó rárá. Ìwọ ṣe àṣeyọrí yẹn náà.
Ẹ máa ṣe.
À, ó di dandan kó ṣe. Ọkọ mi, àṣeyọrí yẹn ni kó bá mi ṣe.
Ẹ ṣé gan ma.
Kí n lè rí ẹ fi yan gan.
Ẹ máa rí mi fi yan gan.
Lágbára Ọlọ́run.
Màámi, máa ṣe.
Ó ṣe ọkọ mi.
Ẹ ṣé ma.
Ó ṣe ọkọ mi. Wàá dúró àdìgbà fún mi.
Mom,
Babátúndé, Babátúndé.
Stand up.
Ah. Babátúndé, Ìṣọ̀lá mi, kí ni mo ṣe? Èmi màá ní. Babátúndé, Ìṣọ̀lá mi, ẹ̀ṣọ́ kò yìí, jọ̀ọ́. Kí ni mo ṣe fún ẹ? Dákun máa yìn torí Ọlọ́run. Ah, pẹ̀lú gbogbo wàhálà mi ìwọ ọmọ ìtorí Ọlọ́run, kí ló ṣẹlẹ̀?
Go on with your assignment.
Má yìn, má yìn torí Ọlọ́run, jọ̀ọ́ ọkọ mi, ṣàánú mi.
Drop your guns. Drop the guns. Tunde, you are a nice chap. A wonderfully good guy.
Thank you, sir.
A youth like you is a great benefit to this nation. Just keep it up, okay?
Kí ni sọ?
Mama, ẹ má fòyà, ẹ fọkàn yín balẹ̀. Ọmọlẹ́bí o. Yes, ọmọ alálùbáríkà ni. Láti ìgbà tó ti wọ ilé ìwé ni wọ́n ti ń threaten àwọn ẹgbẹ́ òkùnkùn kó darapọ̀ mọ́ wọn. Wọ́n wá fún un ní first assignment ní pé kó lọ pa ìyá tó bí lọ́mọ.
Mo gbé o.
Tóun dẹ̀ wá ronú pé ìyá tó jí ìṣẹ́ jìyà lórí òun kò deserve kó ti ọwọ́ tòun kú. Bí ó ṣe deserve ọwọ́ anybody láti kú. Ó wá sá wá sí station láti wá lodge complaint. Nice decision. Ìdí nìyí tí àwa fi wá dàbí ọgbọ́n ta plot ẹ̀ pé kó ṣe bẹ́ẹ̀ ni pó ti gbà láì mọ̀ pé àwọn èèyàn wá wà nítòsí. Ṣẹ́rí èrè lọmọtẹ́bí ló jẹ́ fórílẹ̀-èdè yìí. So mama, ẹ máa bá wa dé station. Tunde and you, bloody criminal, you are under arrest, what? Oh, yeah.
Move!
Èrò tó mi lọ sí òjèjè, kó bá mi kí màmá mi. Kó bá mi kí màmá mi o. Òjèjè. Iléèwé tó máa rán mi lọ. Òjèjè. Ibi ni mo mú bọ̀ wá súnmọ́ òjèjè. Ìwé ikú ni mo mi wá gbà wá fún ọ òjèjè. Mi ò rí ìwé ẹ̀rí gbà wá fún ọ òjèjè.
Moving.
Èrò tó mi lọ sí òjèjè.
Moving.
Ẹ bá mi kí màmá mi o. Òjèjè. Èrò tó mi lọ sí òjèjè. Kó bá mi kí màmá mi. Òjèjè. Iléèwé tó máa rán mi lọ. Òjèjè. Ibi ni mo mú bọ̀ wá súnmọ́ òjèjè. Ìwé ikú ni mo mi wá gbà wá fún ọ òjèjè.